Dádúró dẹnu kankan. Láti bí 30 ìṣẹ́jú sẹ́yìn yìí náà, bí yàrá fẹ́ bọ́ ta, ó ti tó kó ṣe tó bá fẹ́ ṣe náà kámákámá. Illa billahi al-ali. Gbogbo àwa tí a ń bọ̀ lọ́nà, ẹ má jẹ́ kí á ṣàfẹ́ra. Bákan náà, gbogbo àwa tí àìtí ní àlọ́ jẹ́ á ṣàfẹ́ra kíákíá. Lábẹ́ ìwọlé àbáwá ìmáàmù náà ni a ń retí àti kírun náà dúró. Allahu akbar. Allahu
akbar.
Wala hawla wala quwwata illa
بالله العلي العظيم.
Ọlọ́run ò ṣe. Subhanallah.
Walhamdulillah.
Wala ilaha illallah.
Allahu akbar.
Allahu akbar. Wala
quwwata illa billahi al-ali.
Lábẹ́ gbólóhùn àkọ́kọ́ yìí. Subhanallah walhamdulillah wala ilaha illallah. Allahu akbar. Allahu akbar. Wala
quwwata
quwwata.
Walhamdulillah.
Wala ilaha illallah. Allahu akbar.
Allahu akbar.
Wala hawla wala quwwata illa
billahi al-aliyyil azim.
Subhanallah.
Walhamdulillah.
Wala ilaha illallah. Allahu akbar.
Allahu akbar.
Wala hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Aliyyil azim. Subhanallah.
Walhamdulillah.
Wala ilaha illallah.
Allahu akbar.
Allahu akbar.
Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Subhanallah. Walhamdulillah.
Wala
ilaha illallah. Allahu akbar.
Allahu akbar.
Wala hawla wala quwwata illa
billahi al-aliyyil azim.
Allahu akbar.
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 Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin.
Àmín.
Sabbih isma rabbikal a'la. Alladhi khalaqa fasawwa. Walladhi qaddara fahada.
والذي أخرج المريا فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنب الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي صحف الأولى صحف إبراهيم وموسى. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
Allahu Akbar.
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 Allahu Akbar kabira. Walhamdulillahi kathiran. Wa subhanallahi bukratan wa asila. La ilaha illallah wahdahu la sharika lah. Allahu Akbar wa lillahil hamd. Allahu Akbar kullama hawqa uqun wa asma. Hallala muhallilun wa kabbar. Wa sama sa'imun. Wa fi mithli hadha al-yawm al-azim aftar. Allahu Akbar. Ma sulliya at-tarawih fil qabih. Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Wọn náà tún mú tẹ́lẹ̀
Ma aftar al-fitr
bó ṣe dàgbà tó kó máa mú.
وذهب يوم وأقبل يوم وأيقظ الله الغافلين من السنة والنوم وغفر الله لهم يوما بعد يوم. Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Fasubinti aihi akir subhanahu wa ta'ala wa huwa al-malikul qadir. Wa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah, shahadatan tunajji qailaha min hawli al-maqabir. Wa ashhadu anna sayyidana wa nabiyyana Muhammadan abduhu wa rasuluhu alladhi ittakaza Allahu min afsa ila qabahil wa ahsan ila anazil sallallahu alayhi wa ala alihi wa ashabihi salatan wa salaman daimain mutalazimain ila yawmil hakim wa sallim tasliman kathiran.
Sallallahu alayhi wa sallam.
Amin. أيها الناس، إن يومكم هذا يوم عظيم وحيد كريم أحل الله لكم فيه الطعام وحرم عليكم فيه الصيام وكتم به الشهر المكرم وافتتح به شهور حج بيت الله المحرم، فهو يوم تسبيح وتحميد وتهليل وتعظيم وتمجيد.
نعم.
Fasabbihu rabbakum fihi wa azimuhu wa tubu ilayhi wastaghfiruhu wa'lamu anna Allaha ta'ala irtada lakum hadha ad-dina wa hayyadakum bihi wa sammakum al-muslimin. Alhayna kama sama ad-dahra. Wa anhu alayhi salatu wassalam man asa Allaha yawma al-eid faka'annama asahu yawma al-wahid aw kama qala. Yaghfiru Allahu li wa lakum wa li jami'il muslimina wal muslimat al mu'minina wal mu'minat al hayya'i minna wal amwat.
آمين. آمين.
Innahu qaribun mujibud da'awat.
آمين.
Àmín ya sari'al hijabat.
آمين.
Ọlọ́run tóbi o.
Allahu akbar.
Ọlọ́run tóbi o.
Allahu akbar.
Ṣíwájú kí a tó máa ṣe wútúbà lọ, gbogbo ẹni tó bá sá sí abẹ́ ilé ẹ bọ́ síta, kálukú kó bọ́ síta. Tóbi Ọlọ́run jàmá. Tálẹ́ni tó tó dán wò tí ò bá ṣọlọ́run?
Allah.
Tálẹ́ni náà tó tó dán wò? Gbogbo wa lẹ́ẹ̀kan náà, Ọlọ́run pa wá láṣẹ, a gbọ́dọ̀ ṣe báyìí. A ò gbọ́dọ̀ fi kankan sẹ́nu mọ́, a gbọ́dọ̀ mẹ́nu dúró, ká mára dúró tó sùn Ramadana bá fi dé. Àṣẹ kálá bá tún tẹ̀lé tí ò bá jáde Ọlọ́run. Á Ọlọ́run tóbi o.
Allahu akbar.
Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba náà.
Alhamdulillah.
Ọba tó gbéṣẹ́ lé wa lọ́wọ́ tó tún wá fi ìrọ̀rùn sí. Jàmọ́ Ọlọ́run kápá kólóṣù 11 ní ká fi gba àwẹ̀ ká máa fi kan jẹun. Ìtóbi ní ká fòṣù kan gba àwẹ̀ ká fòṣù 11 ká máa fi jẹun. Tó bá lóṣù 11 ní ká fi gba àwẹ̀, ta ló fẹ́ bí mẹ́jẹ̀mọ́? Kò sẹ́ni tó fẹ́ bí. Ọlọ́run a dúpẹ́ o pé a bẹ̀rẹ̀ Ramadana láyọ̀, a sì sọ̀kalẹ̀ láyọ̀. Ọlọ́run ó ṣeun o. Ìnábì lọ́lọ́run wá jẹ́ kó yé pé inú méjèèjì láyé ọ̀ ìkan wà ń bẹ̀ tó ń lóṣù kẹsàn-án tó jẹ́ oṣù Ramadan. Látẹ́lẹ̀ hamu bíi àtàwà àti mọ́tò. Ìwọ àtàwọn ọjọ́ rẹ má fi ṣeré o. Àwẹ̀ ní kẹ́ máa fi gbà o. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá ti fi oṣù 11 dá, ẹ máa foṣù kan yẹn, ẹ máa fi bẹ́ẹ̀ mi Ọlọ́run sọ̀rọ̀ lórí ẹ̀ má sì máa yanjú ẹ̀. Ìkẹ́ ìjọ Ọlọ́run kó lọ bá ní Muhammad. Gbogbo àwọn sàábì ànábì, àwọn gbọ́dọ̀ sínú ẹ tí ó máa bá wọn sọ pé sàábì ànábì kan wọ̀ ná. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí net, tẹ́yìn náà ń wo wáàsí, gbogbo wáàsí kọ́lé yẹn máa ń gbọ́, gbogbo wáàsí sì kọ́lé yẹn máa ń tẹ̀lé. Níjọ́ tí wọ́n bá kéwú débi pé tó wá rí nínú tírà ní wípé sàábì ànábì kan fẹ́ wọ̀ ná, ẹgbà kó ti kéwú àṣetánì.
Allahu akbar.
Ẹni yẹn ti nawọ́ sàtẹ́wọ́ Ọlọ́run.
Allah.
Ó lè má kà lóṣù yìí, ó lè má kà pè. Sàábì àná Muhammad la máa pè.
Sallallahu alaihi wasallam.
Àwọn tá à ń sáré ká jọ, tá à ti jọ láti gbà, tá à sì lè jọ wọ́n.
Allah.
A lè jọ wọ́n. À ń gbìyànjú ẹ̀ ni. Ọlọ́run gbogbo sàhábàtul kiram, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn.
Àmín.
Gbogbo ara ayé ànábì, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Àwọn tí wọ́n ti lọ lára ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Àwọn tí wọ́n ṣẹ́kù lára wa, nínú àwọn òbí wa, olùkọ́ wa, àwọn àfáà wa, àwọn ọ̀gá wa, àwọn tíṣàsì wa, akramahumullahu karamatan duniyawiyatan wa ukhrawiyya.
Àmín.
Ọlọ́run jẹ́ ká dùbọ̀ tán wọn ó dáa.
Àmín.
Ọlá Al-Qur'ani lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Tọ́ ìbádàlà, kútúbà tèmi ò ní gùn. Torí pé oníbejì lọ́lọ́run ṣe tèmi fún wa. Mo ti sọ ní mọ́sálásí náà ní àárọ̀ yìí, bóyá kálukú wa náà ti gbọ́ káàkiri gbogbo ibi tá a wà. Àwa Yorùbá ní àṣà tá a máa ń dá ni pé wọn kì í ké wútúbà méjì níjọ́ kan so. Kódà tí wútúbà bá pé 10, wọn ó ké níjọ́ kan.
Allah.
Ó dàbí tó bá jẹ́ pé a fẹ́ sọ orúkọ ọmọ lọ́sàn yìí náà káà ní ké wútúbà yìí.
Àbí?
Ṣébí èèyàn bá kú ní ọ̀sán yìí káà ní kírun sí láà ní ké wútúbà.
Allah.
Wútúbà lè pé 10. Ìdí ò sì gbọdọ̀ pa jímọ̀ lára. Ọ̀nà méjì ló gbà wá. Kò sí tó kan èmi àtẹ̀yìnú méjèèjì mọ́, mo ti sọ ní mọ́sálásí láàárọ̀ yìí. Kútìbà méjì Ìkìtà máa tẹ̀lé kùtùbàtàn tí wútúbà méjì bá ti pàdé báyìí, torọ́ didi ọdún kan ní Jímọ̀ fúnra ẹ̀ tẹ́lẹ̀ náà.
Allah.
Ọdún ní Jímọ̀, ẹlòmíì lè má mọ̀. Mo máa ń sọ ní gbogbo ìgbà, aṣọ mẹkáníìkì tẹ́lòmíì fi ń ṣiṣẹ́, òun náà ni ó fi sáré bọ́ sí Jímọ̀ tí ó lóun fi ń kírun. Àbẹ́ gẹ́tì mi báyìí, gbogbo ẹlòmíì ò mọ̀ pé ọdún ní Jímọ̀, ọdún ní Jímọ̀ fúnra ẹ̀ tó dá wà. Ìtúnu ààrẹ ọdún yìí náà tún wá bọ́ sí ọjọ́ Jímọ̀.
Ìjọ Jímọ̀.
Ẹ wo oríire tá a ṣe àtàlùbáríkà.
Alhamdulillah.
Bó ti wá rí yìí, ẹni tí wọ́n yọ̀ǹda fún kó má kí Jímọ̀ lénìí ní ìlú lápapọ̀ kò kọjá jàmá tó ṣe pé láti bí àpèjúwe ó ń wá láti Ọdẹ́dá síbí. Ṣe é mọ̀ pé látijọ́ ojú kan ṣo ni yídì máa ń wà, bẹ́ẹ̀ náà ni Jímọ̀ máa ń wà. Àwọn bàbá látijọ́ láti bí aago 11 láti ìletò kan ni wọ́n á ti gbéra tí wọ́n á ti máa rìn bọ̀ ní Jímọ̀. Wọn ò ní dé Jímọ̀ àbí táago 2 bá fẹ́ lù.
Allah.
Nígbà náà ìrun méjèèjì jọ́ràn yàn fún lè máàmù, kò sí tóun fẹ́ fi kún un. Ṣùgbọ́n láti kí Jímọ̀ níbi tá a ti máa ń kí Jímọ̀, ó tún jọ́ràn yàn fún lè máàmù. Ṣùgbọ́n kò jọ́ràn yàn fún jàmá tó bá jẹ́ pé láti bí irú Ọdẹ́dá síbí ló ti máa ń fẹsẹ̀ rìn wá. Kálukú wá wo ibi tóun ti ń jáde kí Jímọ̀, Jímọ̀ ti wà ń pàkọ́ kálukú. Ó túmọ̀ sí pé bó o lè kí tí wọ́n sọ ń bẹ̀ náà kí ṣe pé ò ní kí o, ẹ kì nínú ibi tẹ́ ẹ wà yẹn náà, ẹ ní wá sí Mauhid níbi tí gbogbo yín ti máa ń péjọ sí ni o. Kálukú ó kí ní ìletò ẹ̀ sábà pé ẹ ti kọ́kọ́ ṣe wàhálà wá ní àárọ̀.
Àárọ̀.
Ṣùgbọ́n nísìnyí Jímọ̀ ti wà nípa kan kálukú. Gbogbo wa la lẹ́tọ̀ọ́ sí ká dé mọ́sálásí Jímọ̀ tá a ti ń kí Jímọ̀, ká tún kí Jímọ̀. Ọlọ́run má ṣe àṣọ wa jà àsìkò náà lọ.
Àmín.
Tọ́ ní jàmá, ọ̀rọ̀ Ọlọ́run níṣẹ́jú kan táàmù dání torí tí Ọlọ́run fi ń Ṣọlá yìí. Ìtò ràn bọ̀nbọ̀nbọ̀nbọ̀n látijọ́ táwẹ̀ ti di méjì kí la rí ṣe sí. Mo sọ fún ẹnìkan, mo ní wọn lára Sáúdí máa ń sunkún bí àwẹ̀ bá ti ń lọ. Mo sọ ń Jímọ̀ níjẹjọ, èmi ò lè sunkún bá àwẹ̀ bá ń lọ o.
Tọ̀.
Lèmọ́mù tèmi ò lè sunkún bí Ramadan bá ń lọ o.
Orí kìí ṣara Sáúdí.
Àwẹ̀ tó ṣe pé káago 12 ó ti lù ní gbogbo omi ara ó ti máa gbẹ.
Tọ̀. Àbí ká sunkún lóòótọ́.
Gbogbo ọ̀fun á ti gbẹ, kò ní sí tọ́ lẹ́nu mọ́. Ọlọ́run tún wá tú wálẹ̀, ẹ̀ tó wá ní máa sunkún.
Tọ̀.
Bára Sáúdí bá ń sunkún, inú èsì lòun ti ń gbàwẹ̀. Ó ń gba commission lórí àwẹ̀ tó ń gbà.
Alhamdulillah. Alhamdulillah.
Ìjọba ìlú wọn ló ń gbé responsibility gbogbo wọn nú àwẹ̀.
Tọ̀.
Ta ní ń gbé tiwa Nàìjíríà?
Ọlọ́run.
Ọlọ́run kì í ṣàánú wa.
Allah.
Bó ti wá rí ẹ jàmá níṣẹ́jú kan. Àdúrà tán ní ká máa ṣe láti òru 10 tó kányìn Ramadan. Kí làdúrà náà jàmá? Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni.
Inna. Fa'fu anni.
Ọlọ́run o, ìwọ lọ́ba alámójúkú tó láforíjì lọ́dọ̀, ó sì fẹ́ràn ẹ̀ púpọ̀, má ṣe àforíjì ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Àbí bẹ́ẹ̀ kọ́ jàmá?
Bẹ́ẹ̀ ni bàbá.
Àdúrà yẹn ò wá lè tí gbà o.
Tọ̀.
Kí mo sọ jàmá?
Ẹni kò tí ì lè gbà.
Àdúrà yẹn ò lè tí gbà. Ẹ jẹ́ kí gbogbo wa jọ padà sínú ọ̀rọ̀ Ọlọ́run nínú Al-Qur'ani. Bismillahir Rahmanir Rahim. Ọlọ́run ní alladhina yunfikuna amwalahum fi sarrahi wa darra wal kasimina al-gaisa.
غيظا والعافين عن الناس والله يحب المحسنين.
Ọlọ́run níbẹ̀ tí ń tọrọ dáríjì yẹn, àwọn kan lèmi náà ó dáríjì o. Àwọn tó ṣe pé wọ́n ná tọwọ́ wọn nígbà tí ò sí, nígbà tó le.
ينفقون
Ìgbà wo ló le jù bá cashless lọ jàmọ́? Ọlọ́run alẹ́lẹ̀ kejì bẹ́ẹ̀ wà lè ká sí mìíràn lè gẹ̀ẹ́sà.
من الغيظ
Àwọn tí wọ́n bá ń gbé bínú mi. Èyí tó parí ẹ̀ ní wàlẹ̀ áfínà ánìnà.
والعافين عن الناس.
Àwọn táwọn náà máa ń ṣàmójúkò fáwọn tó bá ṣẹ̀ wọ́n.
والله.
إنك معلومة ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى
Nǹkan tá a ti sá kúrò nínú ẹ̀ Ramadan, ká má padà sẹ́yìn.
Ká má padà sínú ẹ̀ mọ́. Ká má rò pé torí pé a ti gbààwẹ̀ tán, a tún lè padà sínú ẹ̀ṣẹ̀. Ká sá kúrò nínú ẹ̀ṣẹ̀, ká dẹ̀ súnmọ́ Ọlọ́run dáadáa, ká mọ̀ pé Ọlọ́run bá nìkan lọ́lọ́run.
Nígbà tí mo ti gbà Islam, gbogbo nǹkan mi ń lé sí i.
Bismillahir Rahmanir Rahim.
Mo ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Allahumma rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab.
Mo ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ìgbà yòówù wọ́n bá ti pé kí n báyìí Mo wá tún sọ fún àwọn tó kù, wọ́n jẹ́ obìnrin, wọ́n dúró ti ẹ̀sìn.
Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu alal mursalin. Walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim.
Ẹ̀sìn ṣe é dúró tì.
صلى الله عليه وسلم.
Ẹ̀sìn ní kókó.
Alukuran náà sọ pé wallahu yuhibbul muhsinin. Ó ní gbogbo ẹni bá ń tọrẹ tó bá ń ṣàánú, òun á máa ṣe àlékún dáadáa sí òun Ọlọ́run ọba, òun á sì máa nífẹ̀ẹ́ sí orú ẹni bẹ́ẹ̀. Kọ́lọ́n wọ lásìkò tí a wà yìí, kọ́lọ́máṣá nífẹ̀ẹ́ sí ẹnì kọ̀ọ̀kan wa. Dídì tí ọdún yìí tí a kí, kọ́lọ́má ṣe ní àṣemọ́ fún wa. Gbogbo ibi tí kò wá wá ti jáde wá, àti ayọ̀ àtẹ̀mí gígùn, àlàáfíà ara, fọkànbalẹ̀, kọ́lọ́máṣá yọ̀ǹdẹ̀ fún wa. Ọlá wa sírùkọ́ lákùn awéjì àròbí innahu alimu bisati sudur la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
حمدت الله شكرت الله حمدت إلهي ربي الله الله خيري أعطاني ربي شكرت إلهي ربي الله.